Ẹ̀yin èèyàn wa, mo kí wa pé àkú àtàárọ̀. Fọ́nrán kan ni mo sáré mú wá fún wa lórí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lánàá lánàá yìí sí gbajúgbajà apèdè ìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí Awíkonko. Lórí ayélujára lánàá ni a ti rí fọ́nrán tó ń sálọ káàkiri nípa ní ibi tí Awíkonko ti lọ sí ààfin lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni tí a sì rí oríṣiríṣi awuyewuye tó ṣẹlẹ̀ ńbẹ̀, gbogbo ìfàǹfà tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, níbi tí wọ́n ti ń fa Awíkonko lójú, fà ní mú, ṣe gbogbo ẹ̀, tí wọ́n ti ń dá Awíkonko dọ̀bálẹ̀ láàfin wájú kábíyèsí. Lórí ọ̀rọ̀ yìí, Awíkonko fúnra wọn ti wá jáde, wọ́n wá sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ gangan, kí nìkan tó fà á, kí ló bí ọ̀rọ̀ yìí. Lóòótọ́ la ti mọ̀ pé láti bí ẹnujọ́ mẹ́ta yìí ni ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀, tọ́rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ Ọ̀yọ́, tó ti ń ṣe bí ọ̀rọ̀ Aláàfin, tó ti ń ṣe bí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tó ti ń ṣe bí ọ̀rọ̀ ọlọ́ba lọ́ba ńlẹ̀ Yorùbá. Bóyá ọ̀rọ̀ yìí ló fà á tí nǹkan tó ṣẹlẹ̀ yìí fi ṣẹlẹ̀, èmi ò lè sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá farabalẹ̀ nínú fọ́nrán tí mo gbé wá yìí, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu ọlọ́rọ̀ fúnra wọn tó ń ṣe Awíkonko. Ń fẹ́ ká farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ kí ló ń tó ṣẹlẹ̀ lánàá, kí ló fà á, àti pé kí ni Awíkonko gan fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tí tó ṣẹlẹ̀ yìí. Ẹ wá lọ gbọ́.
Kí gbogbo ọmọ Yorùbá pé ẹ kú bá mi dárò ara mi, ẹ kú bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi lánàá, àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà. Ọ̀tọ̀ lèrò ọ̀tá lórí mi, ìmọ̀ wọn ọ̀jọ́ ni. Ẹ bá mi pín program yẹn jọ, ẹ bá mi share ẹ báwọn èèyàn so that a lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Màá lè sọ pápápá, màá dẹ̀ kúrò lórí ẹ̀ pápápá. Lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní concern látàná láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn wà worried gan, and ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé àwọn èèyàn lè dìde bẹ́ẹ̀ sí mi. Lóòótọ́ èrò wa ò papọ̀, ìmọ̀ wa ò papọ̀, Ọlọ́run ò dá wa bákan náà, but still mo mọ rírì ẹ̀yin èèyàn o, mo appreciate yín gan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ń gbé lóríṣiríṣi, púpọ̀ nínú ẹ̀ ni mo rí tí mo sì nígbàgbọ́ pé mo máa fèsì sí lọ́kọ̀ọ̀kan èjèèjì. Kò distract mi o lórí ojú òpó tí mo wà, kò distract mi rárá. Ẹ jẹ́ kí n gbà wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá, bọ́lọ́run ọba mi ṣe fẹ́ ni, bó ṣe wù Ọlọ́run pé kó wáyé ni. Kádàrá ẹ̀dá ò ní tà sí ọgbọ́n ọ̀kan, agbára ọ̀kan, mímọ̀ ṣe ọ̀kan. Oríṣiríṣi nǹkan lẹ̀dá lè ṣe kòńgẹ́. Èmi àtẹ̀yin àní ṣe kòńgẹ́ aburú. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán, kí n dúpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Mi ò róhun fáyọ̀ bí ò sọ pé o. I really appreciate your love. I appreciate your concern. Àkọ́kọ́, kí ló dé tó fi jẹ́ kó pẹ́ mi díẹ̀ kí n tó sọ̀rọ̀? Ó ní pé wọ́n bà fóònù mi jẹ́ lánàá yẹn. Fóònù tí mo fi ń record, Samsung, wọ́n já bọ́, ó fọ́ lójú. Mo ń rí message tó ń wọlé ni mi ò lè rí kà tán. Tí n bá fẹ́ reply, mi ò lè rí dáhùn tán. So mo ń láti lọ repair ẹ̀, kí n ra screen mi sílé ní ni mo tó lè rí message. Àwọn message tí mo wá ń rí, ó pọ̀ ju nǹkan tí mo lè máa dáhùn lẹ́yọ kọ̀ọ̀kan lọ. Mo á wò wípé instead tí n fi máa ṣẹ̀ṣẹ̀ máa dáhùn yẹn lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan, kí n kúkú reply everybody papọ̀. Mi tí ẹ lè n tí lè click lórí àwọn messages yẹn because ó máa wà disrespecting kí n click lórí message Kí sender ó mọ̀ pé mo ti kà á, ṣùgbọ́n mi wá fèsì, kò ní make sense rárá. So gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ẹ show concern, tẹ́ ẹ pè, tẹ́ ẹ message títí títí òru làwọn èèyàn fi ń pè. Mo mọ̀ lóore o. Ibi ọ̀wá ní báyìí nígbà kọ̀ọ̀kan, ẹ ní rí dààmú nígbà kọ̀ọ̀kan, ẹ ní mòṣì nígbà kọ̀ọ̀kan, ẹ ní rí pọ́njú nígbà kọ̀ọ̀kan. Àwọn tó comment dáadáa, wọ́n ṣe. Àwọn tí ò comment dáadáa, àwọn náà ṣe. Láì sọ́rùn kò sórí bákan méjì lọ́lọ́run bá mi dálé ayé. So gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ fìfẹ́ òdodo hàn, ẹ pọ̀ ju àwọn alágàbàǹgebè lọ. Straight to the point, like I said, nǹkan mẹ́ta wọ́n bàjẹ́ lọ́wọ́ mi: fóònù méjì tí mo mú dání, then router tí mo gbé mọ́yà, because gbogbo bọ́n ṣe ń drag mi yẹn, gbogbo ẹ̀ ló jábọ́. Ìgbà yẹn náà ni live tí mò ń ṣe ló end. Ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ níta, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ nínú ilé, ṣùgbọ́n ẹni tí ò bá wa débẹ̀ kò lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn kan ń béèrè wípé kí ni mo lọ ṣe? Awíkonko, you disappoint us. Lọ́nà wo náà fi disappoint yín jàre? Ẹ sọ nítorí pé Olówu Kúta ò kí ń sọmọ Yorùbá ni, àbí wọ́n ń sọba Yorùbá, àbí torí p'Aláàfin Ọ̀yọ́ ò kí ń sọba alẹ̀ Yorùbá, àbí torí p'Aláàfin Ọ̀yọ́ ò kí ń ṣe ara wa? Ọ̀nà wo mo fi disappoint yín? Ṣé torí pé mi ò kí ń ṣe You should not have honoured such call. Sorry o. Bó bá jẹ́yìn, ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀, mi ò lè ṣe bẹ́ẹ̀. Yeah, that is my job. I am a broadcast journalist, don't forget that. And to the best of my understanding, mi ò ever rò pé irú bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ láéláé, torí mo fọkàn sí pé ìṣẹ̀lẹ̀ tí bàbá ọba yẹ kó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó yẹ kó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó yẹ kán ti rí nǹkan pick ńbẹ̀. Lóòótọ́, Aláàfin Ọ̀yọ́ ò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níta. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan ń béèrè, Awíkonko, kí ló dé tó lọ sọ́yọ́? Kí ló dé tó lọ sí lọ́yọ́? Kí ni ìwọ náà wá lọ sọ́yọ́? Ká lọ́yọ́ ni mo lọ. Mọ̀ pé tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sọ ni wípé ntọ́jẹ ló yó. Mo bá àwọn kan tán sọ torí owó ló ṣe lọ, torí owó ni. Adàgbàmọ́dánú kan ó ní káláwíkóńkó níṣẹ́ míì ni, kò ní jókòó ti blogger. Lákàyè ẹlòmíì kúrú gan, bó ti wù kó ń dọ́tọ̀ ọ́n dàgbà tó. Ẹ bá ń sọ fún un pé ọdún 23 nìyí nídìí iṣẹ́ broadcasting. Kí Facebook ó tó dé rárá, kí YouTube ó tó dé ni mo ti ń sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn. So bóyá ó ń tọ̀ máa ní knowledge sí. And I went there not as a blogger, I went there as a broadcast journalist, because mo lọ pẹ̀lú crew ni, mo dẹ̀ lọ pẹ̀lú equipment. I went there with two cameras and crew. So torí pé mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣe live ń bẹ̀, lèmi náà ṣe ń ṣe live pẹ̀lú fóònù mi. Picture tó ṣẹlẹ̀ ń bẹ̀ gangan, ẹ̀ tí ì rí kankan, because mo ní kámẹ́rà kan tó stand by sórí stage, mo ní kámẹ́rà kan tó ń roam káàkiri. So I have every picture of what happened, but unfortunately, ibi tán ti ń drag mi yẹn, kámẹ́rà mi ti síwájú already láti lọ pick àwọn aláàfin tán wọlé láti wájú. So láti dá àwọn èèyàn tí wọ́n ń béèrè wípé kí ni mo lọ ṣe ń bẹ̀, lo and behold, I was invited by His Royal Majesty Ọba Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbọ̀sùn the Third. Olówó Kúta is my father and he will always be my father. Ṣàṣà ní nǹkan tí wọ́n ń ṣe ní Kúta tí mi ò kì í sábà sí ń bẹ̀. Bàbá will always invite me. Bàbá máa ń pè mí tó bá fẹ́ ṣe nǹkan.
Àwọn kan sọ pé ẹ bóyá mi mọ̀ pé Aláàfin ń bọ̀, at least nígbà tí mo ti gbọ́ pé Aláàfin ń bọ̀ yẹn, ó yẹ kí n kúrò ńbẹ̀. Ta ni idiot ilé yìí? Ẹ̀já yọkù mẹ́rin jàre. So pé ṣé mi mọ̀ pé Aláàfin ń bọ̀ ni, ìgbà tí mo ti wá mọ̀ pé Aláàfin ń bọ̀ yẹn, ó yẹ kí n kúrò ńbẹ̀ ni. Wáyé tí mo ṣe máa kúrò ńbẹ̀? Báwo la ṣe ń ronú? Kí ni mission mi gangan fáwọn nǹkan tí mo ń ṣe? Lérò àwọn èèyàn kan, ó kàn déédéé ń sọ̀rọ̀ ni. Lérò àwọn èèyàn kan, ó kàn déédéé ń sọ̀tàn ni. Bọ́ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n mọ̀ pé nǹkan kan ló ṣàtọ́kùn fún nǹkan kan. Òpònú onírùngbọ̀n yẹ́wùkẹ́ ń ló bí gbogbo ẹ̀, ló dá gbogbo ẹ̀ lẹ̀. Jíjáde tó jáde ló prompt gbogbo wa tá a jáde sọ̀rọ̀. Bàbá àwọn ti dé báyìí o, kí Ọ̀ọ̀ni ọmọ pé rẹ̀ ló lórí ọlọ́ba mọ́ o, ó wà insulting. Kò sẹ́ni tá a fẹ́rù kan tí ò ní bọ́mọ jẹ́ lóòótọ́. Ńgbà tá a dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, mo sọ o, kòkòkò báyìí láàárín fàdé tí o mọ́ràn o. Mo ní n tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ọjà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, sẹ́ẹ̀lì náà tán. Mo ní because a ka ẹrú o, inú ẹrú sì bàjẹ́ o. Àwọn tó ń tẹ̀lé mi mọ̀ wípé mo sọ bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ kó tó di bá bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ bọ́. Wọ́n ní mo bú bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. Gbogbo ẹni tí ó fọwọ́ ẹ̀gbẹ́ àgbéyìí ọmọ, ẹ bá mi trace gbogbo fídíò tí mo ti ṣe sẹ́yìn. Níbi tẹ́ bá ti rí tí mo ti bú Aláàfin bẹ̀, ẹ bá ń yọ jáde, ẹ bá mi gé síta. Bàbá Aláàfin sọ níbẹ̀ yẹn lánàá wípé àwọn ti mọ̀ mí ti pẹ́, and I said that. N ló jẹ́ kí n play record tí mo ṣe láti sọ wípé ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóyè o, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóyè o. Ọ̀yọ́ Mèsì, ẹ bá wa ṣe kó lè dá ohun tó tọ́ sí táyé tọ́ sí Kàyìndé ibi òjò bí, ẹ má jẹ́ kó fi sí ibì kan. Agúnlóyè ọwọ́ adé lọ́yọ̀ làwọn fẹ́, ọmọ bíbí láwà ní agogo ìjà ní ìrẹ́jẹ nífẹ̀gbẹ́ o. Ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì ládìgbòlùkọ́ ọwọ́ adé ló kàn ó. Where were you then? Èyí tẹ́ ń sọ̀rọ̀, ńbo lẹ wà ńgbà náà? Kí lẹ sọ ńgbà náà? Kí lẹ ṣe ńgbà náà? Ó túmọ̀ sí pé mo rídìí ogun kí n tó pójú ogun ya. Àlọ́ kan kábíyèsí, mo kórìíra wọn, àmọ́ fi alálẹ̀ búra that mi ò kórìíra Aláàfin láti bí síbẹ̀ yẹn. Kábíyèsí, we love you. Expectation wa ni ò bake, ni ò meet up, because expectation wa ni pé bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ lélẹ̀ gram, Ọ̀ọ̀ni ló yẹ kẹ́ embrace. Àìwárí yẹn ló jẹ́ ká à ń rí àti sí nǹkan tẹ̀ ń ṣe ni ń ṣe pa ń bu yín rárá. Kò síbi tí mo sọ pé báyìí ló ṣe rí fáláàfin, àbáyìí ni ó ṣe rí fáláàfin. Ẹni tó bá rí bẹ̀ kó ń tọ̀ ó mú jáde. So oríṣiríṣi ọ̀rọ̀ kábíyèsí sọ́nbẹ̀ lánàá, but Yorùbá ní ẹni tó bá lówó ọ̀tẹ́rù, ẹ jẹ́ ká gbà wípé ìwọ̀nba tí ó fi tanná ló mú. Àwọn tí wọ́n fẹ́ ṣe kéta, àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀, àwọn tó fẹ́ jèrè ọ̀rọ̀, àwọn tó fẹ́ make comment, ìwọ̀nba tán máa lò ń bẹ̀ ni wọ́n mú. Wọ́n ti wá gbàgbé pé ara òkìtì ò ṣe é dáwọlé ọ̀bọ, torí pé ìrìn ẹ̀sìn ló larí sísá, ìran ọ̀bọ ló lòkìtì. Kó tó tà kan, ọ̀bọ ti tẹ gbẹ̀lẹ́gbẹ̀. Gbogbo sàní jòbìlẹ́rọ̀ bó bá kan tọ́ ya ariwo mọ́ gbalẹ̀ gboko, òkìkí àsìkàn gbogbo àdúgbò. So ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé bó ṣe jẹ́ gan. Ẹni tó ń pè mí, àwọn èèyàn sì ń pè mí náà, ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí, ẹ má pè mí, torí ẹ̀ ló jẹ́ kí n ṣe live. Mo fẹ́ kẹ́yìn èèyàn dá mi lẹ́bi lójú gbogbo ayé tí n bá jẹ̀bi. Ní tó jẹ́ kí n ṣe live nìyẹn. Now, lórí ìbéèrè táwọn èèyàn kọ́kọ́ béèrè pé kí ni mo lọ ṣe ń bẹ̀, pé mo wá lọ, kò yẹ kí n họ́nà irú ìpè bẹ́ẹ̀. Sorry o. Bí bàbá mi Olówó Kúta bá tún pè mí lọ́la, màá tún jẹ́ wọn o. He has been my father for so long.
He has been there for me for so long. Ọ̀tọ̀ ní iṣẹ́ tí mo fẹ́ ṣe lánàá, ọ̀tọ̀ níbi tí mo ń lọ lánàá. And baba called me. He always called me Àbẹ̀fẹ́ Ọ̀rọ̀. Hello, Àbẹ̀fẹ́ Ọ̀rọ̀, báwo ni? Mo ní kí n sọ wọn kan fún ẹnu yìí. Mo fẹ́ host Aláàfin lọ́la, yóò dẹ̀ wù mí kó wà ń bẹ̀. That is an honour. Wúyà, who am I? Ta lè mi? So kábíyèsí wá pè mí pé àwọn fẹ́ kí n wà ń bẹ̀. Mi ò lè ró lẹ́ẹ̀mejì because mi níjà tí mo fẹ́ bá láàfin jà, mi ò rí lọ́kàn ara mi pé mò ń bá láàfin jà. Mi ò expect pé láàfin bá mi jà. Mi ò dẹ̀ expect pé ẹnìkan máa attack mi ń bẹ̀. Mo expect pé àá ẹni tí ó mú mi lójú olówó kúta ń tọ̀ ó múra. But unfortunately, bàbá ti wọlé gẹ́gẹ́ bí ẹni tó gbàlejò, Aláàfin ti tẹ̀lé wọn. Kí n wọlé ni wọ́n drag mi padà. Now, kó tó dé stage yẹn sà, but you said that ọba tí kò tí ì fi ìdí jókòó, tí n bá sọ pé ọba tí kò tí ì fi ìdí jókòó, nǹkan sàn tí wàá fìdí jókòó ni sàn ti fìdí jókòó tí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn fi ń ṣẹlẹ̀. So now, and I been telling many people pọ́mọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí. Ibi tẹ́ bá rí ẹ times ẹ lọ kọ̀ọ̀kan mi bọ̀, ẹ̀jẹ̀ ọ̀ràn mi yàn ní bẹ lára mi, ìpadàbọ̀ ọ̀ràn mi yàn ní mí. Ńgbà tí mo máa ń sọ pé ńgbà tọ́rọ̀ wá dọ̀rọ̀ pé ẹ òtù làwọn kan, Yorùbá làwọn kan, I tried to change it kó ní padà bọ̀ ọ̀ràn mi yàn bọ̀. Mo rí pé tí mo jọ nìyẹn, kì í ṣe pé bóyá mo kàn déédéé wá orúkọ pick. Ní tí mo jọ nìyẹn, àpáàrà ni. So kí n má fàágùn rárá, kí n má lo àmì fàágùn. Àwọn tí wọ́n attack mi, àkọ́kọ́, ẹ̀tọ́ wọn ò ṣe bẹ́ẹ̀ rárá rárá. I'm not sorry to say, because mi ní case pẹ̀lẹ́ nìkan kan bẹ̀ yẹn individually. I didn't attack anybody. I've not abused anybody individually. Kò sẹ́ni tí mo mọ̀ rí inú wọn tí mo sọ pé orí ẹ ò pé, orí ẹ dàrú, orí ẹ bàjẹ́, ìgbàdógójì rò wá. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wa. Ọba ò kì í mọ̀kọrin. If you have any case against me, go to court of law legally. Anybody ò ní grace láti, anybody ò ní agbára láti attack mi. So àwọn tán attack mi yẹn, ó jẹ́ kí n gbàgbọ́ wípé whatever tá a bá sọ lórí Aróhunfálè, èyí ò bá bọ ọba Ọ̀yọ́ tún jí ń pé ẹ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi lánàá jẹ́ kí n gbà pé lóòótọ́ ni wọ́n attack Aróhunfálè, because wọ́n jẹ́ kó yé mi ń bẹ̀ pé tí ìbá ṣe pé ojú pọ̀ ń bẹ̀, tí ìbá ṣe pé àwọn èèyàn pọ̀ ń bẹ̀, ìkan náà àwọn vigilante tó bá láàfin wa ń lọ sọ yẹn. Ó túmọ̀ sí pé tí ò bá ṣe pójú pọ̀ ń bẹ̀, yóò yìn mí mọ́. Wọ́n ń wọ́ mi bá ń lọ mú bẹ́ẹ̀tì mi wá, mú bẹ́ẹ̀tì mi wá, wà lórí bẹ́ẹ̀, lọ mú bẹ́ẹ̀tì mi wá. Wọ́n wọ́ mi to the extent pé bí bẹ́ẹ̀tì mi ṣe strong tó, irin orí ẹ̀ já kúrò. Kí dẹ̀ ló dé tó fi rí bẹ́ẹ̀? Ọba kan nínú àwọn tó tẹ̀lé Aláàfin wa ló fà á. Wọ́n ti ń rojọ́ bọ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí n wọlé, àwọn jẹ́ kó wọlé o, kò gbọ́dọ̀ wọlé o. I was like, kí mo ṣe tí mo rà lọ́wọ́ yín tẹ̀ fi ní mi gbọ́dọ̀ wọlé? Olèlè orí bẹ́ẹ̀ tí mi já dànù níbi tí wọ́n ti ń drag mi. So wọ́n ń wọ́ mi, mo rí pé ẹ̀rí kékeré ń bẹ̀. But like I said, mi ò hold any one of them lẹ́ni excuse, because tẹ bá wẹ̀yìn, tẹ wo wájú ọ̀rọ̀ yìí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ mú ẹ̀bi fún mi. Bí kàbá rojọ́ ìkàkọ́ ni yóò dáa. Ṣé mi mo dọ́rọ̀ ilẹ̀? Ńgbà tó bọ̀rọ̀ ìbẹ̀rẹ̀, ipa wo ni mo kó? Ǹjẹ́ mo bú bàbá wa láàfin? Ní tí mo rí lọ́yọ̀ọ́ ni mo sọ, kì í ṣe èbú. Ń tó ṣẹlẹ̀ nìbàdàn sójú gbogbo wa, kì í ṣe èbú. Ń tó ṣẹlẹ̀ ní Sokoto, everybody lórí. Èmi nìkan kọ́ ni mo reflect lórí ẹ̀, majority èèyàn ló reflect lórí ẹ̀.
Tábà fi sọ wípé òun kọjá àyè lélẹ́yìí, òun kọjá àyè lélẹ́yìí, òun kọjá àyè lélẹ́yìí. Do you know pé wọ́n fẹ́ nà mí lóògùn bẹ́ẹ̀ nínú ilé security tán mú mi? Wọ́n sọ pé because n tí ò jẹ́ kí n ní help, kẹ́nìkan kó ràn mí lọ́wọ́ ni pé àwọn tó ṣẹ́kù lẹ́yìn, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Àwọn gan ni wọ́n encourage wọn. Ẹ ṣe, ẹ máa gbé lọ, ẹ bá gbé fáwọn DSS, ẹ bá gbé fáwọn kinní kan, ẹ máa wọ́ lọ, ẹ wọ́ lọ, ẹ lọ gbé síbì kan, ẹ lọ tọ́jú ẹ síbì kan, kò gbọ́dọ̀ wọlé, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wọlé. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ń gbọ́ díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan tá à ń sọ, nínú àwọn nǹkan tó ń bá mi drag. So gbogbo nǹkan mi, wọ́n jẹ́ kí n rí kankan mú bẹ́ẹ̀. Ọpẹ́lọpẹ́ tó bá mi ṣàwọn fóònù mi lẹ̀. So wọ́n mú mi lọ sí yàrá àwọn security. Very, very unfortunate. Mi mọ̀ bóyá DSS ń bọ̀ bọ́yìn àbí CSO Aláàfin Yínká. Guy yẹn wà very, very intelligent. Òun ló lé wọn padà pé no, no, kan fi mí lẹ̀ fóun. And he said, and I quote, "Kò sẹ́ni tó yẹ kó ra rọfáǹdù yín. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú yín o. I just want to have some words with you." Ó ní kí n jókòó. Ó wá ní kí n máa take it easy. Okay, I didn't say anything. Bàbá Olówó Kúta wọnú ilé, wọn ò rí mi. Wọ́n wọlé, wọn ò rí mi. Náà wá rán CSO tí wọ́n pé Awíkonko ńkọ́, kó bá wọn wá. Nìyẹn wá gbọ́ pé mo wà nínú ilé security tán mú mi sí. Nínú ilé security tí mo wà làwọn méjì ti fẹ́ rush mi. Wọ́n fẹ́ wá gbá mi ní nǹkan. Àwọn security Olówó Òkúta ló sọ pé kàn padà, ẹ padà, get back. Wọ́n tún fẹ́ wá. Mo nígbàgbọ́ pé ìkan náà àwọn security yẹn fọkàn létí nu wọn àníkẹ́ padà sẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ṣe èèyàn léṣe, kò ní jẹ́ ní domain tiwa, because anybody tó wà níbí, ọrùn wa ni wọ́n wà. Kò dẹ̀ sí bá ṣe péré ajá tà ní péré kòkò, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tá à ní dárúkọ Olówó Òkúta. Ká ní mo yọjú ràn lọ síbẹ̀ nísìnyí, that would have been another thing entirely. Mi wá mọ̀ o bóyá ó tún ti de èèwọ̀ pé ibi tálàfin bá ti wà, ọmọ ìlú mi ò gbọdọ̀ sí ń bẹ̀. Lóòótọ́ lójú mi hàn, lóòótọ́ làwọn èèyàn dá mi mọ̀. Wọ́n ṣe ń bọ́lẹ̀ Awíkonko, Awíkonko rẹ̀. Bọ̀bọ́ kan tiẹ̀ wà ń bẹ̀, òun náà jọmọ Àgùrè. Òun ló kọ́kọ́ ń sọ̀rọ̀, ngangan ló kọ́kọ́ ń sọ̀rọ̀. Kẹ́ tó record ẹ o, kẹ́ tó record ẹ, kẹ́ tó lọ máa sọ jargons o. Later ló wá padà bá mi pé ṣé mo mọ̀ ọ́n? Mo ní mi ò mọ̀. Oníjọ́ tẹ wá ságùrè, ìjọ tí mo wá sí family house wọn, tí mo wá gbà tán lé wọn, tán mú mi yí lépo, ojú olórí lágbájáre, ojú olórí tàmẹ̀dúnlélẹ́yìí. Wà ní wọ́n wá mọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹ ṣe adẹ̀jọ́ bẹ̀rẹ̀ struggle ni. Òun gbà tá a wá jọ bẹ̀rẹ̀ struggle, kí n mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Kennedy tí mo fi warrant kan rọ fáńdù mi? Kennedy tí mo fi warrant kan lù mí? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? So kò sẹ́ni tó lè convince mi pé wọn ò lu bàbá ọba Àròfálè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti jẹ́ kó yé mi pé lóòótọ́ lóòótọ́, kẹ́nìkan kan má sí mbẹ̀ láti jẹ́rìí ilé tó ṣẹlẹ̀ sí mi, jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ náà lu bàbá ọba, because má ṣe drag mi lánàá pẹ̀lú mo ye try láti struggle a bit, má ṣe drag mi yẹn, tán bá drag àgbàlagbà bẹ́ẹ̀, kò ní rúlà. Gbogbo waist ló sì ń ro mí dì sí. So ìyẹn jẹ́ kí n gbà wípé àwọn tó ń tẹ̀lé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, hooligans ni wọ́n, tout ni wọ́n, ruffians ni wọ́n, thug ni wọ́n. Kò ládàpè míì. Tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì tí mi ò sí ń bẹ̀, that will be another thing entirely. N tó ṣẹlẹ̀ sí mi ni mo fi ń judge, mo fi ń sọ̀rọ̀, and that is 100% reality. You know me very well. Mi ò ní fi kún, mo lè má rántí tán ni.
Mi ò ní dánu mọ́ rárá. Ariwo tá a wí yẹn ti pọ̀jù, àtọkùnrin àtobìnrin wọn. Ẹ̀rọjú ẹ̀ ẹ̀rí kinní kan tó ń bọ́ ba wa, ọ̀nà wo ni mo fi bọ́ ba? So ńgbà tí bàbá ọba pè wọ́n ń tọ́ọ̀gì, àwa tó ń try láti control bàbá ọba pé àánú kan wọ́n ti sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn wá jẹ́ kó yé mi pé lóòótọ́ àti lódodo, Aláàfin Ọ̀wọ́ Adélé mọ́mọ́ wípé wọ́n lu bàbá ọba. Ẹ̀sálì bóyá ìṣẹ̀lẹ̀ sí mi náà ló yẹ ṣẹlẹ̀. Iṣẹ́ tí wọn ò rán wọn ni wọ́n ń jẹ́ 100%. Baba doesn't pay attention to anything. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n ń wọlé lọ ni. Ẹ mọ̀ téèyàn lábẹ́ ẹ bá dé, oníròyìn á máa rọ́ gìrìgìrì, gbogbo wa rọ́ gìrìgìrì. Wọ́n fẹ́ drag mi lẹ́nu gate, mo ń dá ọwọ́ kúrò, so mo ń láti sáré pé kí n lè ráàyè wọlé, but time yẹn lálàáfin dẹnu ọ̀nà. Gbogbo wa láti ní sùúrù kí bàbá wọlé káwo tó wọlé. So from there ni wọ́n bẹ̀rẹ̀ sí ní drag mi, dúró bẹ́ẹ̀, wá ṣe kíní kan. I was like, kí ló ń ṣàwọn ẹni? Kábíyèsí yẹn ní kí n sọ pé mú mi lẹ̀ fún wọn. Wọ́n padà bẹ̀ mí létà, wọ́n dẹ̀ sọ pé kó tán nù mí, kò lè tán nù mí. Ẹ lè gbaṣọ lára mi ní gbangba kẹ́ wá fi bò mí ń kọ̀rọ̀. It doesn't work like that. So what of tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, ṣé kí n fọwọ́nú lẹ máa sọ? Àwọn tó fẹ́ nà mí ní nǹkan tán bá rí mi nà ní nǹkan ní kọ̀rọ̀ ọbẹ̀ tí ò sẹ́ni tó lè gbìjà mi ń bẹ̀. I have nobody there. My crew was busy doing their job. Ọpẹ́lọpẹ́ ìkan nu wọn tó wẹ̀yìn ló lọ drop, ló kọ́kọ́ lọ drop kámẹ́rà sínú ilé, ló wá bá mi, ló jẹ́ kán mọ̀ pé bẹ́ẹ̀ mo wà. Let assume pé wọ́n gbé olódì mi sínú mọ́tò lánàá yẹn, wọ́n wà lọ, kò sẹ́ni tí ó mọ̀. Unknown person náà sọ pé gbáwí góńgó lọ, wọ́n wo olódì mi tì náà ni. Àwọn sọ́jà wà ń bẹ̀, wọn bẹ́ẹ̀ nìkan kan dá sí i, wọ́n jókòó tiwọn ni. Ní tẹ́ ẹ̀ bá fi lọ sọ́jà, sọ́jà ò ní dá sí i. DSS ẹni kó máa lù mí, kí lẹ ní kó lù mí fún? Bàtẹ́ ilé à ń lù mí fún DSS, wọn gbọ́dọ̀ jẹ́ kí n wọlé. Anything mo lè lọ sí mbẹ̀. Naturally kan máa pè mí as a pressman, ambos bọ́sẹ̀ gbọ́dọ̀ pè mí. Èmi ò ever rò lọ́kàn mi pé mo níjà pẹ̀lú ọba Ọ̀wọ́adé. We love him so much. I love him. So mi ò expect pé ó yẹ k'anybody ó lè fọwọ́ kàn mí on anything. Mi ò rò pé ó yẹ k'anybody ó lè fọwọ́ kàn mí. Based on what? Kí ló dé? Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Tèmi nìkan mọ̀ ń sọ̀tàn ni? Èmi nìkan kọ́ mọ̀ ń sọ̀tàn náà. Wáyé tó wá jẹ́ tọ̀dọ̀ mi ló ń ká Ọ̀yọ́ lára. Mo sòótọ́ àbí? Bí Tápà pọ̀ lọ́yọ̀ọ́, bí Bàrìbá pọ̀ lọ́yọ̀ọ́, pé Bọ̀gú pọ̀ lọ́yọ̀ọ́, pé Nupé pọ̀ lọ́yọ̀ọ́, pé Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́, ṣerọ́ wá ni? Àkọsílẹ̀ ìtàn jẹ́ kó yé wa wípé dídé tọ́rànmíyàn máa dé síbẹ̀ yẹn, ọwọ́ ilé ìpín Tápà, ọwọ́ ilé ìpín Tápà ló dé sí. Ọfẹ́ mọ ilé ìpín yẹn ló bí Ṣàngó. Ó túmọ̀ sí pé omi ti dàpọ̀ mẹ́, gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn, kò dẹ̀ sí ní tó burú ń bẹ̀. So now, ní kúkúrú èdè, my first question kí n tó tẹ̀ wájú ò ní wípé kí ni ò bá ṣẹlẹ̀, kí lẹ̀ṣẹ̀ mi tán fi ń nà mí, tán fi ń drag mi, tán fi ń wọ́ mi bíi baby? Ṣé wọ́n ń authenticate ń ta sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa bàbá ọba wípé báwọn ṣe máa ń ṣe ń tà wọ́n nìyẹn o? And this will be a good advice for His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, pé àwọn tí wọ́n wà lẹ́yìn wọn, kí wọ́n sanitize wọn o.
Wọ́n ní ìdí ẹ̀ gan because wọ́n máa dáná sí wọn lọ́rùn. Tí nǹkan bá ṣe mí lánàá, kí ni yóò ṣẹlẹ̀? Ẹ máa ṣe justice for Awikonko àbí lórí pé Aláàfin ń bọ̀ níbì kan mọ́ lọ. Ṣé wàá sọ pé mo jẹ̀bi ni? Ṣé mi sọ ọmọ káàró òjíire mọ́ ni? Àbí kò yí ṣẹ̀tọ́ mi láti lọ bẹ̀, láti lọ kí kábíyèsí káàbọ̀, nígbà kábíyèsí ọ̀gbà ìyàwó mi tán ẹ̀dẹ̀ fowó rán wọn sí wọn kán kí wọ́n má fi jíṣẹ́? So now, ẹ wá wò ó, ọba Akeem ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta, Olówù Kútà ò sì mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta. À ń kí n clear part yìí kí n tó gba call. Hello, hello, orí program wa o. Wọ́n drag mi, wọ́n wọ́ mi. Ok, bẹ́ẹ̀ ni. Ok, orí, ok. Ṣé tí n bá ti parí ẹ jẹ́ n pé orí program mo wà. Ẹ̀ ọ̀nà mi, ọ̀nà mi, mi ò lè parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Wọn nà mí, DSS yẹn ò jẹ́ kán nà mí, wọ́n múra láti nà mí. No, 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 no. Try to make a thorough check-up. God bless you, baba. God bless you. But okay, Queen TV, God bless you, ma. Wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n nà mí. Wọ́n fẹ́ nà mí, àwọn security yẹn ò jẹ́ kán nà mí. Àwọn náà dẹ̀ fọkàn balẹ̀ pé ìgbà tí security àwọn tó fẹ́ wá lù mí ní nǹkan yẹn, àwọn méjì ni. Àwọn yẹn dẹ̀ ń sáré bọ̀ ni. Young guy làwọn méjèèjì. Àwọn security yẹn ló dá wọn padà, wọ́n tì wọ́n ní pẹ̀lá gidi. Get back, ẹ padà sẹ́yìn, lè fẹ́ wá ṣe. Wọ́n tún padà wálé kejì ni mo fi observe pé ó dà nǹkan gbà kan létí nínú wọn. Now, kí ni nǹkan tí mo sọ pé mo fẹ́ clear? Nọ́mbà tí ẹ máa láǹfààní àti pè mí sí, màá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé o. Entire, that is another thing entirely. Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé o àti ní táwọn èèyàn ń gbé káàkiri. And again, àwọn tó ń sọ̀rọ̀, wọn ò pick ibi tí a ti interview bàbá Aláàfin o. Wọn ò pick ibẹ̀ o. Ibi tí mo ti béèrè, tèmi náà ti béèrè question lọ́wọ́ bàbá tán dẹ̀ dá mi lóhùn, wọn ò pick ibẹ̀ o. Ibi tí bàbá ti ń lọ tán ti pè mí, èyí ò bàbá wa Aláàfin ọba Òwò Adé Awíkonko. Ó ti tán bẹ́ẹ̀ yẹn o, ó sì ti tán àbí? Mo dẹ̀ ní kò sọ̀rọ̀ mọ́ kábíyèsí. Now, you disappointed a lot of people yesterday. You should have sent your boys. No, ojú àwùlà ó fi gbọ̀bẹ̀. God bless you, bàbá. Mo mọ̀ pé concern mi lẹ́ni, but ojú àwùlà ó fi gbọ̀bẹ̀. So gbogbo nǹkan máa ń rìn fún àwọn ìdí kan. Mi ní láti sáfẹ́ nìkan kan náà. No, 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 no. Ibi tó bá lè là bọ́ ọmọkùnrin o. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ó wà coincident. Ẹ jẹ́ ká gbà wípé Aláàfin Ọ̀wọ́adé máa ṣàtúnṣe. Òye tó yé mi ni pé bàbá ò mọ̀, bàbá ò dẹ̀rẹ́ nìkan kan ṣẹ́. Yes, I can state that categorically. Bàbá Aláàfin ò mọ̀ wípé ẹnìkan kan rọ fáńdù mi tán bá ẹsẹ̀ ń gbọ́ létà ni. He wasn't aware. Olówó Kúta wasn't aware. So now, okay, nọ́mbà tẹ́ máa pè mí sí lélẹ́yìí: +234 915 147 9599, 915 0910, +234 915 147 9599. Now, kí n tó délé ni mo ti ń gbọ́ páwọn kan sọ wípé Olówó Kúta fẹ́ set me up tàbí Olówó Kúta set me up. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ gbé ọ̀rọ̀ yẹn, either positive or negative, ẹ̀ ní mòṣe, ẹ̀ ní mọ̀ bànújẹ́.
Mi níjà tí mo fẹ́ bẹ́ẹ̀ nìkankan jà, ṣùgbọ́n kálukú yín tí n bá ti rí fídíò ẹ̀, mo máa analyse ẹ̀ nǹkan kan fún yín, má dẹ̀ fún kálukú lésì tọjọ́ mọ́. Ṣùgbọ́n mi ò lé ebú tí mo fẹ́ búyàn, mi ò lépè tí mo fẹ́ sẹ́fẹ́ anybody ní gbogbo ẹni tó dá sọ̀rọ̀ yẹn látànà tí wọ́n ń sọ̀rọ̀, because àríìrí sọ lọ́pọ̀lọpọ̀ yẹn ń sọ. You don't know what really happened, you don't see the picture, you don't know anything. Picture kan náà wà tí ń tán gbé káàkiri nísìnyí pé Aláàfin Awíkonko àti Laji Abbas ya fọ́tò pẹ̀lú Aláàfin. Is there any offence in that? Sọfẹ̀nsì wà nù eléyìí ni. God bless you from South Africa. God bless you, sir. So sọfẹ̀nsì wà ń bẹ́ẹ̀ ni. Ńgbà tí ń bá Aláàfin jà, mo sì máa bá Aláàfin jà. Ọmọ òkè ń bá bàbá jà o. Ọmọ lè pe bàbá ṣàkíyèsí. Kò síbi tí mo ti wá láàfin. Ẹni tó bá rí bẹ́ẹ̀ kó ń tọ̀ mú jáde fún mi. So ọmọ lè pe bàbá ẹ̀ ṣàkíyèsí. Bá mi ẹ̀ ṣe wo bí àkíyèsí lásán ni mo pa láàfin sí lórí ìtàn tá a dẹ̀ ń sọ. A ti dẹ́sẹ̀ létàn o, ẹ má gbàgbé o. Ní tí mo sọ ni pé ọ̀ọ̀nì ni mí, ojú máa ń tì mí kí n tó gé nǹkan jẹ. Tí n bá gé jẹ tán, ojú máa ń tì mí kí n tó pọ̀ kalẹ̀. Màá parí ìtàn tí mo gbé dání sá. Kò dẹ̀ sẹ́ni tó stop mi láti parí, kò sẹ́ni tó sọ pé kí n má parí ẹ̀. Lóòótọ́ lọ̀yọ́ ń bínú, ìbínú tọ̀yọ́ ń bí túmọ̀ sí pé mò ń ṣiṣẹ́. Because tí mo bá ń sọ ò bá rí bẹ́ẹ̀ ni ẹ̀rín ló yẹ kán máa fi mí rín, yẹ̀yẹ́ ló yẹ kán máa fi mí ṣe. Ṣùgbọ́n mo fẹ́ tó máa jáde against àwọn nǹkan tí mò ń sọ pé kò rí bẹ́ẹ̀, kó ń tọ́ ń dẹ̀ mú ẹ̀rí jáde. So +234 915 147 9599, +234 915 147 9599. Tàbádẹ̀ rẹ̀ tó fẹ́ pè mí sórí main line mi yẹn náà, +234 904 851 9362. Hello, sir. Hello, hello, sir.
Awíkóńkó, báwo ni?
Yes. Dáadáa ni, sir.
Pẹ̀lẹ́, ṣó tí wọ́n tó call?
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀, bàbá.
Yes. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ ní because I don't waste my saliva. Wọ́n ṣe sọ fún mi ní tó ṣẹlẹ̀. So mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn two or three questions lọ́wọ́ ẹ̀. Now, nípa pé wọ́n fẹ́ nà ẹ́ lóògùn yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjì tí o suspect yẹn, can you sketch their figure, their something? Can you sketch them and forward it to me, please?
Ìyẹn ò possible because àwọn méjèèjì gan náà, mi ò rí wọn nulẹ̀. Tí n bá dẹ̀ rí wọn nulẹ̀, ọkàn mi ò sí ń bẹ̀, mi lè dá wọn mọ̀. Kaná ya picture nísìnyí, mo lè mọ̀.
Okay, because we need their sketch so that you can work on it. And I want, please, I want you to be very truthful because you are always very honest.
Of course.
I want DSS here. In your own personal observation, ṣé wọ́n ṣe ohun tó tọ́ ni àbí wọ́n ṣe ohun tó tọ́ ni? Yes or no, please?
They did wonderfully well. They did the right thing. Yeah. They rescued me from them. They rescued me from them. Wọ́n sọ pé ẹ fi sílẹ̀ fún wa, ẹ filẹ̀ fún wa, ẹ filẹ̀ fún wa, ẹ má worry. So àwọn náà gbà mí lọ́wọ́ wọn.
Okay, because èmi ti bí gan ní àwọn sọ̀rọ̀ tó pé kí n tó sábà ṣe call pé kí n bẹ́ẹ̀ so and then you have so ṣé pé ó wà pa ṣá, ó wà pa?
Mo wà okay.
Anything, Eh?
Mo wà okay. Mo wà okay. Mo wà okay.
Okay, last question, because àfẹ́ pé n tó ṣẹlẹ̀ sí tó that àná ní kí ni ẹ̀ ṣẹlẹ̀, àfẹ́ pé bẹ́ẹ̀ ń pé wọ́n lè lo another kìíní mi bẹ́ẹ̀, ṣé wọn nà lóògùn o? Yes or no, àbí kòkó?
Wọ́n nà mí lóògùn. Ẹnìkan wà níbi tí wọ́n máa na bàbá ẹ̀ lóògùn, Kọ́lá Afọlábí.
Gbọ́rọ̀, ọmọ mi ló jẹ́, ọmọ mi ló jẹ́. Once again, I'm telling you.
Bẹ́ẹ̀ni.
Once again, wọ́n máa hide anything, please. Once again, I go myself.
Wọ́n nà Wọ́n Wọ́n nà mí ní nǹkan kan.
Ṣé wọ́n náà lẹ́gùn àbí wọ́n náà lẹ́gùn? Wọ́n nà lẹ́gùn àbí?
Wọ́n nà mí ní nǹkan. Mi ní parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ o, rárá rárá. Mi ní parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀.
Please. Please.
Yeah.
God bless you, Koko.
All right, sir.
You are always protected, eh?
You are God.
You have answered my question.
Thank you, sir. All right, sir.
God bless you.
Ó dàbọ̀, sir. Yes, sir.
Bye. Bye. Bye.
Yes, sir. Ó mi ní ever parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Mi ní parọ́ mọ́ wọn rárá rárá. Tó dà máa lè lẹ́nu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni mo máa sọ. Wọ́n fẹ́, wọ́n make attempt, bọ́ wọn gbà wọ́n láàyè.
Hello. Hello, sir.
Hello.
Yes, sir, daddy.
Ẹ ti kó wa sínú wàhálà látànà.
Daddy, ẹ má bínú.
My blood pressure was a little bit high.
Sorry, sir.
Not until ọwọ́ àárọ̀ yìí tí mo rí ọmọ dáadáa kan. Ọmọ yẹn ló ní channel tí wọ́n ń pè ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Torí ara mi ò lélẹ̀. I will screenshot the number of times tí mo pe nọ́mbà ẹ̀. Ọpẹ́lọpẹ́ bàbá àgbàlagbà tó ń bá ọmọ kékeré, ọmọ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yẹn ṣètò. Very intelligent man too.
Bẹ́ẹ̀ni, èmi náà ti máa wo, mo ti wo program wọn rí.
Àwọn yẹn nìkan àti arákùnrin kan báyìí ni mo rí tí wọ́n dàbí pé wọ́n wà in a full support. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó pọ̀ jù.
Ó yé mi, sir.
This has actually confirmed what happened to èèyàn wa.
Bàbá ọba. Honestly.
Yes.
Honestly, I cannot say that boldly. I can say that boldly. Mo ń pẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìbọn, mo lè sọ boldly báyìí.
And if Owóadé wanted to free himself, because ó sọ kínní kan nígbà tó ń bá wọ àti arákùnrin tí the other one yẹn sọ̀rọ̀ pé òun ò mọ nǹkan tó ń ṣe. Ṣé kò gbọ́ gbogbo àwọn record tó ṣe? Ìmí gan ó ọ̀rẹ́ wa kọ́lọ̀ kó túbọ̀ máa lọ́ra mi ẹ̀ ládìgbòlù. Tó bá rí mi báyìí, ó máa tẹ̀ kí mi ni. Bishop Ládìgbòlù Ọ̀yọ́. Kọ́lọ̀ kó túbọ̀ lọ́ra ẹ̀mí tòun náà.
Àmín o, àmín o.
So ṣé kò gbọ́ gbogbo ohun tó jù síbẹ̀ yẹn pé òfin support family ìdílé tiẹ̀ ni? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti ń sọ, wọn ò lè má bínú nítorí pé ó kán rúru wọn nínú ni. Kò dẹ̀ sí ni téèyàn bá ti ń sòótọ́ jù, ó máa lọ́tà. So a dúpẹ́ pé ẹ confirm pé ọwọ́ àwọn ẹrú kú ẹ̀ pé àwọn DSS yẹn ò jẹ́ kán dọ́dọ̀ yín, ṣùgbọ́n a ò mọ àwọn tó fọwọ́ ráyàn lára. Àwọn people yìí, ẹni bí ni wọ́n.
100%, sir.
And ẹ má jẹ́ ká try láti máa sọ pé ká pọ́n Ọ̀wọ́ Adélé. No, ẹ wo, mo máa ń like owó yẹn pé pátápátá báyìí là fọ́jú, kùnàkùnà báyìí là á dẹ́tẹ̀.
Kùnàkùnà là
Bójú bá dẹ̀ ń ṣe pin,
Ká yọ ká fi ojú.
Bó ṣe bẹ̀rẹ̀ yìí ò dáa. Tó bá fẹ́ jìjà àgbà, empire ti kú, empire ti lọ, kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ lè wáyé mọ́ láyé báàbàdà. Tó bá fẹ́ jìjà àgbà, kó sọ Ọ̀yọ́ di Silicon Valley. Ṣébí wọ́n ní Canada ló ti wá? Ṣó lè gbá ọmọ ẹ̀ ní, ó lè fún ọmọ ẹ̀ ní láti ní Canada? And all this kind of tó ń pè ní culture, wọ́n kú mi ṣe rí àwọn tó sọ pé wọ́n set yín up, àwọn yẹn nífẹ̀ẹ́ yín ni. Èmi kan wà lára àwọn tó sọ pé wọ́n set yín up.
Ní o kò rí bẹ́ẹ̀.
Ewu ló wà lórí wa yìí, kò sí dúdú kankan bẹ̀ mọ́. Káàkiri la fẹ́ máa purọ́ fún. Mo wà lára àwọn tí mo sọ pé wọ́n set yẹn up because mo ní mo lo kí lè oògùn tó máa ń kọ́ tó máa ń suppress ẹ̀jẹ̀ ríru yẹn. Mo lo extra. Lọ́tọ̀ tìgbà tí bàbá Olúṣínà lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, àwọn èèyàn tó fẹ́ràn ẹ pọ̀ o. Mo rẹ̀ ń sọ pé lọ́ra ẹ lójú.
Èmi gan ẹ̀sẹ̀ mọ̀ ni o. Èmi gan ẹ̀sẹ̀ mọ̀ ni o.
O dẹ̀ ní jọra ẹ lójú.
Àmín, daddy, àmín. Daddy.
O ò ní tẹ́. O ò ní tí.
Àmín, daddy. Àmín, daddy.
O ò ní bàjẹ́.
Àmín, daddy.
Sórí gbogbo àwọn oní Yorùbá Nation tó sọ̀sọ̀ kù sọ̀wọ̀n yẹn, má dá wọn lóhùn. Ara ló ń ta wọ́n. Èmi sọ lórí program ẹ pé wọ́n wá fi Yorùbá Nation jalè ni, kì í ṣe àwọn tó ń jà fún ní ìsìn ló lè gbà.
Mélòó ni wọn ló lè lọ sí àwọn council of League of Council of Countries?
No.
Ṣé ẹ fẹ́ gba Yorùbá Nation lẹ́bù oko ọba kan, lẹ́bù ẹ̀kọ́ ọba kan, lẹ́sẹ̀jì oríṣiríṣi propaganda àwọn Yíbò tí wọ́n dẹ sáàrin yín, tán pa yín, tán pa yín, bọ́n ṣe pa ọmọ rẹ̀ wá Fáṣọ̀rántì. Ẹ kákù wọn, ẹ lọ ń liaise pẹ̀lú wọn. Ó lè náwó fi Yorùbá Nation jà, àṣírí wọn dẹ̀ tú àtọ́ lórí àtẹlẹ́mù ó tọ̀rọ̀ koro.
Ẹ ṣé, Daddy. God bless you. Màmá rí bá o.
Àwọn tó nífẹ̀ẹ́ ìkànnì ẹ, ó dájọ́ bàdé sójú ọ̀nà. Ẹ
Sorry, Daddy. Ẹ pẹ̀lẹ́ sà.
Ó ti ń pariwo ẹ̀ láti oṣù kẹrin.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó bá fẹ́ dájọ́ nǹkan sọ́nà, ṣé tó bá kọ̀ọ̀lá ló ṣẹ̀ṣẹ̀ máa máa polówó aṣọ?
I wonder o.
Èmi ò ṣe bẹ́ẹ̀ náà, mi ò like gbogbo orúkọ bẹ́ẹ̀, but Golden Jubilee is something that is highly remarkable.
Honestly, sir.
It's a milestone.
Bẹ́ẹ̀ni.
So, but tó bá ní ẹni tó dé stage yẹn tó dẹ̀ fẹ́ mark, kí wá ní pé ìṣubú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa wá fún pé kí nǹkan wá ṣẹlẹ̀ sí kán lọ pé ó ti ń advertise.
Kò yé mi o.
Ẹ wo gbogbo ẹni tó wà lórí program yìí, ẹ dákun, ẹ bá mi support ọmọ yìí o.
God bless you, Daddy.
Ẹ bá mi support.
God bless you, Daddy. Màmá rí bá o. Àgbáyé adalẹ̀ o. God bless you, Daddy.
Yorùbá ló ń jà fún kó jà fára ẹ̀.
God bless you, Daddy. God bless you, Daddy.
Like I said, ò ní tẹ́, ò ní tí ìdíbàjẹ́ kan kì í kọjọ́ lójú lájúlé ọ̀run.
Àmín sà. Àmín sà. Àmín sà.
Ìdíbàjẹ́ ò ní bá ẹ o.
Àmín sà.
Ayé ò ní gbé ẹ ṣubú.
Àmín sà. Ń mà rí bá o.
Take care of yourself.
Ẹ dàgbà ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ.
I'm happy that I got you back again.
Thank you, Daddy mi. Thank you, sir. Hello.
Hello.
Hello, ma. Ẹ jẹ́ n sáré appreciate ẹnìkan.
Hello, hello.
The Poppy statue.
Pààyàn fẹ́.
God bless you. Wọ́n ra sticker fún mi. Mọ́mì.
Ah, ah, máma ṣèyẹn léṣe nítorí Ọlọ́run.
Èmi náà kọ́ àwọn èèyàn.
Àyà mi ẹ́, ṣùgbọ́n Olúwa, mo dúpẹ́, mo kàn sáà ń dúpẹ́ ni. Nígbà tí ẹ ti dọ̀bálẹ̀ síwájú wọn yẹn tí mo ti rí gbogbo ọkàn mi wá balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ṣùgbọ́n still, ọkàn mi ò tí ì délé o. Abẹ́fẹ́.
Ma.
Ọkàn mi ò tí ì balẹ̀ o.
Ọkàn yín ò balẹ̀.
Dákun, jọ̀ọ́, lọ yẹra ẹ wò.
Ó yé mi.
Mo fọlọ́run ọba bẹ́ẹ̀, lọ yẹ ara ẹ wò.
Ó yé mi.
Please.
Ó yé mi.
Ní kíákíá, la yẹra rẹ wò o.
Ó yé mi.
A lè predict, a lè trust àwọn people yìí ó. Jọ, nítorí Ọlọ́run, lọ yẹ ara ẹ wò.
Ó yé mi.
Jọ̀ọ́.
Ó yé mi.
Jọ̀ọ́.
Ẹ ṣé.
Ààbò náà túbọ̀ dájú lórí ẹ o.
Àmín mà, ẹ ṣé púpọ̀.
Iṣẹ́ ò ní dojú ìjà kọ ẹ o.
Àmín mà.
Ò ní dààmú, ò ní rí wàhálà o.
Àmín mà, ẹ ṣé púpọ̀ mà.
Láṣẹ Ọlọ́run, gbogbo bó bá ṣe ń lù ló máa máa dún. Ẹ tó bá ti ní pé ṣẹ́ gbogbo tó ń ṣe kó ń dùn òun bí òun ní ìbáṣọ ọba ìbáṣe ìjòyè ní orúkọ Ọlọ́run Olódùmarè ọba àánú, Olúwa Ọlọ́run alágbára máa fi ẹ̀jẹ̀ onítàn ṣètùtù tẹ̀síwájú fún ẹni.
Àmín mà.
Bó ṣe máa rí nìyẹn, àṣẹ òdùnnú èjì padà. Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ mà o.
Láyé rẹ wo, bó fọlọ́ọ̀bẹ lọ yẹrẹ wo tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Mo ti gbọ́ mà, ẹ ṣé púpọ̀.
Máa bẹ́tò lọ.
All right, ma.
Lọ yẹrẹ.
All right, mọ́mì mi. Ẹ lọ, ẹjọ́ ẹ rìn jìnnà síbẹ̀ yẹn. Hello, sir.
Ẹ sọ o.
Hello, sir.
Ah, Olúwa ó ṣeun o.
God bless you, sir. God bless you, sir.
Olúwa ó ṣeun o. Àwa kan ṣe ilé àṣẹ lè jẹun sí i ní o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Olúwa ó ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Olúwa ó ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Olúwa ó ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ah, àdúrà pọ̀, àdúrà pọ̀, àdúrà pọ̀. Ẹ mọ̀ pé mo máa sọ all the time bẹ́ẹ̀, brother mi, pé àwọn ọmọ ìyá ẹ tó tiẹ̀ mọ̀ tó jẹ́ pé ó tilẹ̀ possible kẹ má ní pàdé títí ayé àfi parẹ́ tó gbàdúrà fún ẹ, wọ́n ti pọ̀ jù. Wọ́n ti pọ̀ jù, àdúrà yẹn pọ̀. Èmi mọ̀ pé kò eléyìí tó ṣẹlẹ̀ yìí, àbí journalist myself, kò kókó àwọn ẹlòmíì ó lè lọ, ó máa mú kó rẹ̀, but for a thoroughbred journalist bí tiẹ̀, ọ̀yọ́rọ̀ ẹ lágbára lèmi. Nǹkan tí mo sọ fún àwọn èèyàn pé, ah, ó ní kọ́lọ̀ ṣáà jẹ́ kí màmí yìí kó survive kiri, tó bá lè survive tí ó dẹ̀ dé studio ẹ̀, gbàgbé ẹ̀. Wọ́n lọ kì í bí ìbọn ni. Ọ̀yọ́ kì í bí ìbọn ni.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ìwọ náà bó dẹ̀ mọ̀ kókó pé òun ṣàròbó, ìwọ náà ti mọ̀ kókó pé iṣẹ́ káfọ̀lù kátùlù ṣe tó gbé dání yìí bíi ti bàbá wa tí wọ́n ti lọ ní Gani Fáwẹ́hìnmí. So all the time, Bàbá Gani máa ń di báàgì kan lẹ̀ tó máa gbélé wọn all the time ni. Tó mọ̀ pé ẹni tàbí wọ́n lè wá gbé òun, ó máa di báàgì pélébé kan báyìí tó máa káwọn oògùn tó lò sí, ó máa ń di lẹ́ni tó èmi náà mọ̀ pé àdúrà tí àwa kan ń gbà, tí gbogbo ọmọ kóòtù tó nílé lóko tó ń gbà fún ẹ, òun ló gbà yìí o. Ẹ tó bá ládùúrà òun ṣiṣẹ́ kó wá wo.
Ẹ jẹ́ kán ṣépè fún wo, ẹ jẹ́ kán ṣépè fún wo.
Ẹni tó bá ládùúrà ṣiṣẹ́ kó wá wá kó wá kó tó survive Ọ̀yọ́ o.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà o.
Gẹ́gẹ́ bí mọ́mí wọn sọ̀rọ̀ náà ti ṣe sọjọ́, torí àwọn ẹni bíi bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó wọn ò ní lọ́wọ́. Ẹ mi sọ pé ẹ lọ try, ẹ wo ẹ rìn, ẹ kàn wú yẹ̀ yín wò, àti tọ́síta o, àti ti ìbílẹ̀ o, wọ́n yẹ̀ yín wò dáadáa. Ẹ jọ, ẹ̀bẹ̀ ni o, ẹ̀bẹ̀ ni gbogbo wa ń bẹ̀ o. Amẹ́ríkà dáàbò pa Amẹ́ríkà mo wà. Ẹ̀bẹ̀ ni gbogbo wa ń bẹ̀ láti bí o.
God bless you, sir. Ṣé pọ̀, sir. Hello.
Yeah, hello.
Hello, sir.
Yeah.
Mo wà pẹ̀lú yín, sir.
Yeah, mo fẹ́ dá sí náà ni. Mo fẹ́ dá sí torí ni.
Ẹ̀yin gangan lẹ lè tó. Ó yá.
Yeah, okay. Mr. Awikoko, we thank God for the mercy of God.
Thank God.
Láti Amẹ́ríkà mo ti ń bá yín sọ̀rọ̀. Èèyàn mi lẹ́jẹ́ àtìmọ́ra ti pẹ́. Ní ọ̀dà nọ́mbà yín yẹn, ẹ máa rí kíní mi ń bẹ̀. We always talk once once in a while. Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ kíní kan lé ní o. Àwọn tó dẹ̀ ń pè wọlé, àwọn daddy wa náà tó gbogbo àwọn tó ń pè wọlé. Kọ̀ọ̀kan mo fẹ́ fi caution yín. Àwọn mo dẹ̀ fẹ́ kẹ́ really reason lórí ẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ sọ ní public báyìí. You are broadcasting in Nigeria, you are not broadcasting in America, you are not broadcasting in Europe.
Yes, sir.
Tẹ́lẹ̀ jókòó sínú yàrá yín, tẹ́ bá máa ṣe àwọn kan. You have to walk around. Nigeria very delicate. Ká máa sọ pé ká máa ṣe kíní kan yẹn. Mr. Akẹ́kọ̀ọ́, be very diplomatic in your word at times.
Ó yé mi, sir.
That is the honest truth. Because where you are broadcasting from is different from àwọn táwọn sọ̀rọ̀ yìí nísìn. Mo lè wà nínú yàrá mi nísìn, yàrá mi mo wà nísìn. Kò sí nǹkan tó lè ṣe mí bí. Mo lè sọ̀rọ̀ sí ẹ, mo lè ju òkò sí anybody. You have to walk on the street, man. Àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń pè wọlé, tó ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan kíní kan ni. There are so you have to be diplomatic, please, for God's sake.
Ó yé mi.
Ṣẹ́rí, there are so many things tá à ń lò ní Nàìjíríà tẹ́yìn ò lè bọ̀. Like you said from your broadcast, you said the king doesn't know. Pẹ̀pẹ́ ṣe observe, ẹ̀yin lẹ́wà ń bẹ̀, ẹni kò mọ̀. Now, ṣé mọ̀ pé ẹ̀wọ̀n tí wọ́n rán níṣẹ́ ló máa ń jíṣẹ́ jù ní Nàìjíríà táwọn sọ yẹn? Ẹlòmíì akọ̀ gbọ́rọ̀ ní láì rán rárá. So you have to be very very smart and you know how to mediate in between them. Nàìjíríà lẹ́yìn tí ń broadcast o.
Ó yé mi, sir.
Irú àwọn Esabod tó wà ní London yẹn, tó wà lẹ́dẹ̀ everywhere, ṣé nǹkan kan ṣe wọn láti jẹ ẹ̀rí pé wọ́n tún ṣe máa ń yan tó ni? Tí ẹ bá wá sí Nàìjíríà, ṣé wọn ni mo kọ́ sún jẹ ni? I know what I'm saying.
Ó yé mi.
Àwọn tó bí tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn, bí tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ lo smartness. Ẹ má jẹ́ kẹ́ anybody máa encourage yẹn. Ah, you can do this, you can do this. They will not be there when things happen.
Ó yé mi, sir.
Be very smart.
Ó yé mi, God bless you.
That is just what I have for you, my brother. May
God bless you, sir. God bless you, sir. Well, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá ti jẹ́ kí n mọ̀ wípé mi ò gbọ́dọ̀ dérè gbèrègbè ibi tí Ọ̀yọ́ wà, and that is the bitter truth. Hello. Hello, sir. Yes, sir. Yes, sir.
Ẹ rárá, sir.
Yes, sir.
Orúkọ tèmi ní Babalọ́lá Tèmítọ́pẹ́ Lawrence.
All right, sir.
Mo ń gbé ní ìlú Europe.
All right, sir. God bless you, sir.
Yeah, mo ní ẹ kú ètò ìlú.
Àwa ni, sir.
Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Ọlọ́run ṣeun.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín ni.
Ó yá.
Ẹ jọ̀ọ́, ibi tẹ́ lọ ní ọ̀dọ̀ Aláàfin yẹn, ṣé wọ́n invite yín ni àbí ẹ rí board or any note ẹ̀yin wá lọ fúnra yín?
No.
Àbí wọ́n pè yín?
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ orúkọ ẹni tí ó pè yín, tó invite yín síbẹ̀?
Na Olówù Kúta gangan ni wọ́n invite mi. Kábíyèsí Olówù Kúta.
Àwọn gangan náà
Àwọn náà invite mi.
Kì í ṣe pé ẹ̀yin lẹ sọ wípé bí ẹ ní interest láti lọ síbẹ̀?
Rárá, mi ìmọ̀ pálàfin bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ mọ̀. Ẹ jọ̀ọ́ sà, ìgbà tí wọ́n invite yín yẹn, kí ni conclusion yín pẹ̀lú wọn tẹ́ tó lọ síbẹ̀?
Mi ì mọ̀ rárá.
Kí lẹ béèrè lọ́wọ́ wọn? Tẹ́ fi wádìí lọ́wọ́ wọn, tẹ́ fi máa mọ̀ pé yes.
Mi ì béèrè nǹkan kan lọ́wọ́ wọn because he has been my father for long and mi lè doubt wọn rárá rárá. This man, this kábíyèsí, always wants peace. He always wants peace. He only wanted to make peace between me and the Aláàfin. That's just the bitter truth. Da bàbá kan fẹ́ kí wọ́n, bàbá fẹ́ kí wọ́n meet Aláàfin, Kán dẹ̀ parí ọ̀rọ̀ láàrin wa, pé kí bàbá Aláàfin kó fà mí mọ́ra, ó tán. Ní tí bàbá yẹn fẹ́ ṣe tiwọn nìyẹn.
But without your own consent ni wọ́n sọ fún yín pé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe nìyẹn?
Wọ́n sọ bẹ́ẹ̀, but ìgbà tí mo débẹ̀, ní tí wọ́n ṣe nìyẹn, and he did it wonderfully well. Wọ́n dẹ̀ rí achieve, wọ́n dẹ̀ rí achieve.
Okay, sir. Thank you for that. Again, one another last question, sir.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ̀hún ọjọ́ ìbí yín máa kò láyọ̀ láṣẹ Èdùmàrè, máa pẹ́, ẹ máa gbó.
Àmín o.
Ẹ jọ̀ọ́, question tí mo fẹ́ bí yín, because àwa nífẹ̀ẹ́ yín.
God bless you, sir.
Ìdẹ́ ṣé mi nìkan ni mò ń dá sọ̀rọ̀ níbi tí mo wà yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
So a nífẹ̀ẹ́ yín fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe takuntakun. Tẹ̀ ṣe ń mú gbogbo ẹ̀ lọ létòlétò, gbogbo ẹ̀ là ń follow yín.
God bless God bless you. God bless you, sir.
Ṣùgbọ́n nǹkan kan wá rú wa lójú gbàtọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀ tó yẹ pé èmi gan mo pé, ah ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Even though tó bá máa ṣẹlẹ̀ báyẹn, I were convinced. Ṣó ti yé yín, sir?
Bẹ́ẹ̀ni.
But mo fẹ́ béèrè question kan tó kù, ẹ má bínú.
Yes.
Ẹ̀hún ọjọ́ ìbí tẹ fẹ́ ṣe yẹn, ǹjẹ́ àwọn kan ti fún yín ní ẹ̀bùn kan láti ọ̀dọ̀ àwọn bàbá olókùúta, tàbí láti ọ̀dọ̀ àwọn aláàfin, tàbí wọ́n ti promise yín, tàbí ẹnìkan ti promise yín lórí nǹkan tẹ́ fẹ́, ìnáwó tẹ́ fẹ́ ṣe?
Rárá àti rárá, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé gbogbo program mi, mo ti máa sọ pé káwọn èèyàn wá ra sọ, táwọn èèyàn bá fẹ́ polówó, táwọn èèyàn bá fẹ́ support mi, orí program mo ti máa ń sọ. So kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá.
Nǹkan tó ṣẹlẹ̀ sí yín níbẹ̀ yẹn, ìyàlẹ́nu ló jẹ́ fún yín, sà.
Ó bá mi lójijì. Mi ò expect ẹ, because mi ní lọ́kàn pé mo ní mi ní ẹnì kankan lọ́kàn, mi ì dẹ̀ fọkàn sí pé èèyàn kankan ní mi lọ́kàn. So ó bá mi lójijì. Àwọn kan sọ wípé
Tẹ wá rí pa bàbá wà ń bẹ, aláàfin wọ́n wà níbẹ̀, àwọn èèyàn wà ń bẹ, kí lẹ wá feel? Báwo lẹ ṣe feel?
No, mo ti débẹ̀ síwájú Aláàfin o. I was there since 10 o'clock láàárọ̀. Ìgbà tí bàbá pè mí, wọ́n jẹ́ kó yé mi wípé bàbá Aláàfin ń bọ̀ o. Wọ́n dẹ̀ sọ wípé 10 dot ni làwọn máa dé sọ́dọ̀ àwọn, pé so mo ti gbọ́dọ̀ wà on ground. Àmọ́ dẹ̀ promise wọn pé màá dé before 10. Mo dẹ̀ ti dé before 10. So Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Èyí náà ti mọ̀ pé bàbá ń bọ̀. Ẹ ti mọ̀.
And I was very glad to cover him. Yes, that is my job. No, mo wà aware, mo wà aware, mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti pè mí, wọ́n ti sọ fún mi.
Ẹ sọ pé ẹ mọ̀, ẹ sọ pé ẹ mọ̀.
No, àwọn tó drag mi ni mo ní mi mọ̀ pé wọ́n máa drag mi ń bẹ̀, mọ̀ pé anybody mi lè drag mi ń bẹ̀.
Wọ́n lè drag mi. Ẹ mọ̀ pé ibẹ̀ lẹ́.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ mo ń bọ̀, mo dẹ̀ mọ̀ pé Aláàfin ló ń bọ̀.
Ok, nǹkan tá a fẹ́ gbọ́ náà nìyẹn.
God bless you, baba.
Kò sí wàhálà.
God bless you, sir.
Respect.
Yes, sir. God bless you, sir.
Get back to you soon.
God bless you, sir. All right, sir. Hello, hello, sir. Sir, máa mọ ẹni tó ń sọ̀rọ̀.
Ẹbẹ tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Ìbílẹ̀ ẹ máa.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ má wulẹ̀ bẹ wàá bá mú fóònù, wàá bá mú fún kinní yìí wá. Yes.
Inú mi dùn.
God bless you, sir.
Inú mi dùn pé ẹ wà níbi ẹ, mo dẹ̀ mo rí fídíò yẹn.
God bless you.
Ó yẹ kẹ́ wà ń bẹ̀.
Ó yẹ kí n wà ń bẹ̀ náà o.
Òkúta ló pè.
Ó yẹ kí n wà ń bẹ̀ náà o, of course.
Ṣùgbọ́n ẹ mọ nǹkan kan tẹ tí yóò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ ti underrate ara yín.
Okay, wow.
Ẹ ti kọjá bẹ ṣe ń wora yín, ẹ ń ṣe bẹ́ẹ̀ yín fúnra yín ṣe ń gbéra yín, ẹ ti kọjá bẹ́ẹ̀. Ó láwọn nǹkan kan tẹ bá tí irú iṣẹ́ báyẹn bá tún ti, irú iṣẹ́ bẹ́ẹ̀ máa tún jẹyọ lọ́jọ́ míì.
Ó yé mi.
Tí ò tiẹ̀ ní jẹ́, kò tiẹ̀ ní jẹ́ pé bóyá irú issue tó ti wà ńlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin nǹkan nǹkan yẹn tó máa jẹ́ pé irú àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ máa ní advanced team. Ẹ lè ẹ ń ṣèyàn tó gbọ́dọ̀ máa darí ẹ ti underrate ara yín jù.
Who am I? Kí ló kàn mí?
No, ṣẹ́rí, ẹ jẹ́ ṣẹ́rí, kò ṣẹ́rí iṣẹ́ tẹ̀ ń ṣe pẹ̀lú bí tí level tí ẹ wà, ẹ̀yin lẹ́ ń wúra yín pé bóyá Nàìjíríà lẹ́wà, bóyá kinní kan ní àwọn tó wà abroad, wọ́n mọ nǹkan tá à ń sọ. Nǹkan tẹ̀ ń ṣe, advanced team ló máa kọ́kọ́ ti wà níwájú, ẹ̀yin náà wà around.
Ó yé mi.
Pẹ̀lú sí around.
Ó yé mi, sir.
Tó bá kan ibi tí ẹ máa ti yọjú, ibẹ̀ ẹ lẹ ti máa yọjú. Ẹnì kankan, gbogbo àwọn tó wà ń ta gan, ẹ ti beat wọn.
Ó yé mi, sir.
Àwọn tó wà nílé tó jẹ́ àgbà oyè tí wọ́n fẹ́ tó fẹ́ yanjú ọ̀rọ̀, tó fẹ́ kẹ́míìtì Aláàfin, ìgbà yẹn gangan everybody máa rí yín.
Ó yé mi, sir. God bless you, sir.
So next time tí ẹ tẹ bá ní irú event bẹ́ẹ̀ yẹn ní anybody ọ̀tọ́ máa pè yín ní Aso Rock, ẹrù ẹ ó ní bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ ṣe yọjú síbẹ̀ náà, ẹ̀ kò gbọ́dọ̀ yọjú pé Ọ ń pè mí, mo kàn dé yọjú bẹ́ẹ̀ yẹn, àwọn akọ̀ múyàn amúyàn bí ìgbà tó mú èkúté.
Ó yé mi, sir. God bless you, baba. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Yes, sir.
Kò ní táàbùrú lágbára náà.
Àmín o, àmín o, àmín sir o, àmín sir o. Ẹ ṣé, mo dúpẹ́, sir. All right, sir.
À sọ̀rọ̀ nípa ayẹyẹ.
Kò sí wàhálà, bàbá. All right, bàbá. Hello, hello.
Awíkọ̀ǹkọ̀.
Yes, sir.
Hello, Awíkọ̀ǹkọ̀.
Hello, mo wà pẹ̀lú yín, sir.
Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Àmín, sir.
Àwọn alálẹ̀ ló dúró tì yín. Ní tí mo rí bẹ́ẹ̀ táwọn èèyàn tí understand nìyẹn. Iṣẹ́ alálẹ̀ lẹ́ ń ṣe. Alálẹ̀ dẹ̀ dúró tì yín, wọ́n fara hàn pé ewu kankan ò ní wu yín. Ṣé rí àwọn DSS yẹn? Mi ò ní wà surprise pé wọ́n bíbá pé wọ́n gbé àwọn DSS wọ̀ lójú mi ni. Àwọn alálẹ̀, àwọn tó ń jẹ́ Yorùbá gangan nìyẹn. Pé ẹ fílẹ̀ fún wa yẹn, àwọn yẹn gangan ni
Bẹ́ẹ̀ni, àwọn yẹn ló rescue mi o, àwọn yẹn ni.
Àwọn yẹn ní Yorùbá. Ẹ kàn rí wọn ní DSS ni. Àwọn gangan lálálẹ̀ wa. Ẹ get?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ gbé òótọ́ dání, ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Òótọ́ òun ló save yín bẹ́ẹ̀.
God bless you, sir.
Now, ní tí mo fẹ́ sọ lélẹ̀, bàbá mi, a ní irú agbára tó tó yìí tá a lè fi nàyàn pa. Tí Fúlàní lè ń jí wa gbé àdè lọ́nà wọn lóògùn. Kí ló ń ṣẹlẹ̀ sí wa?
Ìyẹn náà yé mi náà lẹ́nu.
Ṣe rí nǹkan tí mo fẹ́ fàyọ lélẹ̀, bàbá mi? Ẹ fìgbà kan bú Aláàfin rí o.
Pàápàá.
Bí mo ṣe wà yìí, mo jẹ́ fan yín, mo ti ń tẹ̀lé yín ti pẹ́. Mo ń tẹ̀lé yín ti pẹ́. Nígbà Yorùbá Nation, and no Yorùbá Nation kan gbàjẹ́ ń campaign fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan asúnsẹ́yìn díẹ̀. Mi ò ń parọ́. Asúnsẹ́yìn pé kí la wí gbogbo ń sọ yìí, àkúrò mbẹ́. Gbà tó wá yá pẹ̀lú ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí, àwa rí òótọ́ tẹ́ ẹ gbé dání, ìhà tẹ́ ẹ kọ, má jẹ́ ó bàjẹ́ tẹ́ ń play, orí wa wú.
God bless you, sir.
Gbogbo wa mo kódà ọ̀rẹ́ mi kan wá kí mi ní Amẹ́ríkà bíbá àjọ sọ̀rọ̀. Ó ní ṣé mo rí iṣẹ́ tí Awíkonko ń ṣe? Mo ní mo rí. Ó ní Awíkonko dẹ̀ sọ òótọ́ o, pé òun gbé fáwíkókó. This is the way we feel now. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ń lọ, tó ń lọ, tó ń lọ bẹ́ẹ̀ yẹn, tẹ̀tẹ̀ mú òótọ́ jáde pẹ̀lú fact àti evidence.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ fìgbà kan bá Aláàfin jà, ẹ fìgbà kan bú Aláàfin.
Pàápàá, sir.
Ní tẹ́ ń ṣe ni pé olóyìnbó ń pè ní constructive criticism. Ẹni tó bá dẹ̀ fẹ́ rìn tí ò fẹ́ wọgbó, ó yẹ kó ní ẹni tó máa, ó yẹ kó lálábàáwí. Ṣé mo pé bàbá Ọláyíwọlá Lámìdí tó kú, Aláàfin, mo gbọ́ interview kan nígbà kan tó ń sọ̀rọ̀ pé táláàfin bá jáde, pé onílù ló máa máa fún Aláàfin ní warning. Ṣe get? Pé ó máa máa fìlù sọ̀rọ̀ pé Lámìdí má jẹ́ mbẹ̀ yẹn o, kíní kan ó yá ilé tó lọ o, pé onílù yẹn òun ni atọ́kùn Aláàfin. So bí onílù ṣe nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ọ̀nà la máa ń gbà communicate.
La máa ń bẹ́ẹ̀ la fi ń sọ̀rọ̀.
Thank you.
A máa ń fòfin sọ̀rọ̀, a máa ń fojú sọ̀rọ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni. Akéwì nílẹ̀ Yorùbá ò sẹ́ni tẹ́ akọ̀lé lára àṣà wa ni. Ẹnìkan ò lè wá kákọ̀ sọ pé ẹ jẹ́ ká fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Nígbà tí ìlú bá bàjẹ́ tán, tí corruption tó bá dé peak, akéwì ló máa máa reinforce òótọ́. Gbogbo èèyàn la lè bá jà, gbogbo èèyàn la lè silence, a gbọ́dọ̀ silence akéwì.
Bẹ́ẹ̀ni sir.
Tí akéwì bá ti wà nílẹ̀ Yorùbá, tí ẹ̀rù bá ti ń ba akéwì láti sọ̀rọ̀ àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, a ní problem.
Bẹ́ẹ̀ni sir.
Láyé Sani Abacha, bàbá ológun dúdú, ó máa jáde, ó máa ṣe àwo, á sọ̀rọ̀, á ṣe, á mọ̀. Ẹ̀yin náà ńgbà tẹ́yin náà bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń dà lúrú, àwọn tó ń bàyè, tó ń bàlú jẹ́, ẹ̀yin náà wọ́n ní pàpà ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn tó fẹ́ yí padà yí padà, àwọn tí ò yí padà aṣáàrí bá yí wọn yí padà rí. So iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó yẹ kí gbogbo wa, gbogbo àwọn tó ń pè yìí, ní tí mo expect kó lálùkù máa sọ ni wípé how can we protect Awíkòkó? Because ẹ má jẹ́ parọ́ fún yín, iṣẹ́ ìwì kíké kì í ṣe nǹkan tó rọrùn. Ó dẹ̀ ti ń lọ, it's going to, ó ti ń lọ nìyẹn, it's going to extinction. Onílù oní eléwì mélòó ló kù lẹ̀ Yorùbá báyìí tó tí ò sí àwọn tó ń gbowó kéwì o, àwọn tó yẹ pé wọ́n máa ké, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pọ̀pá àní mọ́.
Bẹ́ẹ̀ni sir.
Eléka tí wọ́n ní ìsìn, àwọn kan wọ́n fẹ́ rọ báńdù ẹ̀ so that tó bá rìn jáde jìjìjì náà, bàbá kò ní lè sọ̀rọ̀ mọ́. Àbá kú kúrò lórí ẹ̀ pé wo ẹ̀jẹ̀ ẹ̀ mi ò lè wá kú. Then gbogbo nǹkan wá bàjẹ́ bí tí àwa di yam pepper scatter scatter.
God bless you, baba. God bless you, baba.
Àfẹ́yẹlẹ Yorùbá.
Thanks so much, sir.
Amẹ́ríkà táwa wà yìí, journalists, they are protected.
God bless you, sir.
Àfẹ́yẹlẹ Yorùbá.
God bless you, sir.
Ẹ gbàgbọ́ sọ̀rọ̀ aláìfi láì dáa.
Pàápàá.
Ẹ kórìíra Aláàfin.
Pàápàá.
Ẹ constructively criticize wọn based on ìmọ̀ràn tí wọ́n lọ gbà látọ̀dọ̀ àwọn kan tí ó dẹ̀ di pé wọ́n manipulate Aláàfin, ó dẹ̀ wá too early. Èyí wá pè wọ́n sí Ìjà kan kì í ṣe pé ẹ lọ parí ìjà ń bẹ̀. Let us, ẹ jẹ́ kí ẹjọ́ kí tó lọ.
Ó yé mi.
Mo fẹ́ highlight nǹkan kan.
Ó yé mi.
People, there is a misconception. Àwọn èèyàn sọ pé ẹ bàbá Olówu Kúta fẹ́ parí ìjà fún yín ni. Kò síjà. Nǹkan tí ò bá sí, èèyàn lè parí ẹ̀. What bàbá Olówu Kúta fẹ́, nǹkan tó fẹ́ ṣe ni wípé wọ́n rí i pé ọ̀rọ̀ yẹn ó ẹgbà tí àwọn alálẹ̀ na Ọ̀yọ́ látọ̀dọ̀ yín, ó ká bàbá yẹn lára, ó ń já wọn lára jẹ. Wọ́n wá fẹ́ kí kọ́kọ́ wọ́n fẹ́ paná ẹ̀ so that kí àlàáfíà wà, kí Aláàfin náà, èyí tó bá ti mú, tó ti mú nínú ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ, kó ti ṣá, kó ti fi kọ́gbọ́n, then kí olúkálùkù máa bá tiẹ̀ lọ ní àlàáfíà. Bó ṣe yẹ kí àgbà ṣe máa ṣe nìyẹn.
God bless you, sir.
Àgbà tó bá fẹ́ kí ìlú tò, ó fẹ́ bó ṣe yẹ kó máa ṣe nìyẹn.
God bless you, sir.
Mo respect bàbá Olówu Kúta yẹn.
Èmi gan rí.
Fídíò wọn.
Bẹ́ẹ̀ ni.
Àgbà dáadáa ni.
God bless you.
Ọlọ́run jẹ́ kágbà wọn dalẹ̀.
Àmín o.
So finally, ọ̀rọ̀ wa sí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, kó tẹ̀ jẹ́jẹ́. Ṣé láwọn hooligans tó ń tẹ̀lé wọn lóòótọ́ àti lódodo, ẹni tó wà lọ kókó bàbá òun tóbi.
Kò dóko bàbá ẹlòmíì ni o.
Bàbá ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Oògùn tẹ gbé dání tẹ fi ń nàyàn, tẹ bá dé àwọn ibì kan, ẹ nílè try ẹ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ gbọ́dọ̀ wa ní Ondo State, bó ṣe nà yín yẹn, ẹ máa lọ report fún Aláyélálá ni. Aláyélálá máa wẹ̀ tì í pẹ̀lú omi pé ẹni tó nà yín, láàárín ọjọ́ mélòó kan, àwọn náà mọ̀ bó ṣe ń lọ. Because ẹ lè máa, ẹ̀yin kọ́ lẹ ní monopoly of power.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti get?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni.
So kọ́ take it easy ní Ọ̀yọ́ yẹn.
Ó yé mi.
Because all eyes on them. Wọ́n ti dá Tupac ń sìn, gbogbo ayé ló ń wọ́ọ̀tì wọn.
Bẹ́ẹ̀ ni.
So èmi mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
God bless you. God bless you, baba. Bẹ́ẹ̀ ni, baba. All right, sir. God bless you, sir. Hello. Yes, sir. Hello. Hello.
Hello, Awíkókó.
Hello, ma.
Akúyíyọ Ọlọ́run wà ní wàhálà ìdààmú.
Àwa ni. Àmín ma. Àmín ma.
Olúwa ṣeun.
Yes, ma'am.
Everybody was panicking yesterday.
God bless you.
Gbogbo wa la panic.
Yeah, ma.
Nǹkan tí mi kàn fẹ́ sọ tó wà important ni wípé gbogbo tá à ń sọ yìí, we are your fans, and I know most people watching you are your fans.
Thank you, ma.
What are we kí tó yẹ ká máa sọ ń sìn ni pé how are we going to support you in protecting you in another occurrence? Maybe if you are going to any palace at all.
Yeah, ma.
Any palace bá tẹ bá fẹ́ lọ cover. Let's talk about how we can support on that account.
All right, ma.
You can get a bouncer where you are going and a crew where you are going, because Nigerians, when you get a crew, you pay them. Even èmi gan tí mo mọ tó bá yín sọ̀rọ̀, èmi ò ṣe kí mi ò fẹ́ láyé. Tí n bá wà Nàìjíríà, tí n bá ń jáde, mo máa ń láwọn èèyàn tí tó máa ń tẹ̀lé mi.
Ó yé mi, ma.
Àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé mi yẹn, wò ó pé Nàìjíríà ò gbọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà máa fún ọ lówó oúnjẹ ẹjọ́ yẹn, ọ̀bẹ a máa fún ọ lówó oúnjẹ yẹn. Nàìjíríà ò gbọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, ma.
Even àwọn tó yẹ pé fans Nàìjíríà gan, wọn ò gbọ̀fẹ́. Even tó bá lọ sí ọjọ́ bá wá kí ẹ lé gan, máa expect owó mọ́tò. So all those things is not free.
Ó yé mi, ma.
So I will be suggesting to fans, and I think they can hear me, wípé we should get a reliable account so that we can support you in that account. If you are going to anywhere another time, you can be able to safeguard yourself. It is very important.
Thanks so much, ma.
Because àwọn ọba yìí náà, you don't know who is who, you don't know who Yorùbá ojúlarí ni. Yorùbá, inú Yorùbá jìn gan.
Bẹ́ẹ̀ni, ma.
So when you are going to start an location, you need to protect yourself.
God bless you, ma.
Get a bouncer that will come look get big.
Oh, yeah, ma.
Tell them you are not small. Wọ́n lọ sábà tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ wípé you are not small.
Okay, ma.
You underestimate yourself.
Bẹ́ẹ̀ni.
Let's get an account.
Oh, yeah, ma. Mo ti gbọ́, ma.
Your fans, that is a security support account.
All right, ma. Mo ti gbọ́, ma.
It's not just a security support account.
All right,
If you are going to cover anything, because you are a reporter, you are a blogger, you are a news.
Bẹ́ẹ̀ni.
And your particular news of what you are saying is culture, cultural news.
Bẹ́ẹ̀ni, ma.
Pé èèyàn kan gbìyànjú níbì kan, èèyàn kan jà níbì kan, èèyàn kan sọ pé no, you are all for Yoruba culture.
Bẹ́ẹ̀ni, ma.
So I will say, let's talk about how you are going to be secured another time.
All right, ma.
Another time, ká máa wò ó sí.
All right. All right, ma. Thank you, ma. God bless you.
Get somebody, get an account.
All right, ma.
All your fans.
All right, ma.
Let's put something there.
All right, ma.
For your support, for your security.
All right, ma.
Because you cannot stop. You are a news you.
Thank you, ma. God bless you.
No, you talk very well, like àgbàlagbà bẹ́ẹ̀ yẹn ní ní àgbàlagbà ló ń.
Bẹ́ẹ̀ni. Lánàá yẹn, Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But still now, let's look at the four. Let's look up to nǹkan tó máa ṣe lọ́la. Let's safeguard you.
All right, ma. God bless you, ma. Ẹ ṣé púpọ̀, ma.
So that's my own advice. Get an account, secure account, or maybe from àwọn fans there that you trust.
All right. All right. All right, ma. Okay, ma.
It might not be your own account.
Okay, ma.
Àwọn fans that you trust.
Okay, ma.
Like get a trustee.
All right, ma.
Do it like where we supposed to do it. And I trust you. Ṣé èèyàn kan tó ń tó kòkòrò? You don't. You are not.
Bẹ́ẹ̀ni.
I remember when we contributed for this lady tí wọ́n mú lọ sí Abuja ńgbà yẹn. You formed it. You started it.
Bẹ́ẹ̀ni, ma.
And you delivered.
Bẹ́ẹ̀ni.
You, ma. Thank you, ma.
Àmì ìrètí ìdí pé nǹkan wá pariwo lórí network mi pé Awíkókó gbowó lọ́wọ́ fún orúkọ àwọn gbowó kòkó fáwọn náà.
Rárá rárá ma.
The truth now, not that you are, oh, I mean, I never see you. Ẹ máa kún aláàfin lé ni. But see, you still put out truth.
Bẹ́ẹ̀ni.
You still put out the truth, but ẹ máa ń pọ́n aláàfin lé ni. Even if somebody want to respect Aláàfin on your program, you always say, "No, no, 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 no." Ẹ má respect bàbá wa.
Mo dẹ̀ máa cut ẹni yẹn dànù. God bless you, mami. God bless you.
Ẹ má cut ẹ that is why you do that so many times.
God bless you, ma.
So let's look for the way forward, guys. People that are hearing me, that is the most important. Let's look for the way forward to support the security of Awikoko.
All right, ma. Thank you so much, ma.
So that wọ́n fi lè máa ṣiṣẹ́ wọn tó wọ́n máa wà protected and lè máa panic. Thank you.
God bless you, ma. All right, ma. Wow. Ẹ jẹ́ kí n sáré appreciate ẹni tó ra sticker fún mi lórí YouTube. The Poppy Turtle. Mo get àbí? Wọ́n dà ń gbó dárúkọ ẹnìkan lẹ́ẹ̀kan. Bọ́ mi rí. Mi rí. Mi rí. Mi rí wájú ọ̀dọ̀ mi. So, ẹni tó bá fẹ́ ra sticker fún mi lè ra o. That is, no, ẹ máa rí ibi tí dollar sign wà, ẹ lè click lórí ẹ̀, tàbí ẹ máa rí ibi tí thanks wà, ibi tí thanks wà, ẹ click lórí ẹ̀, ó máa gbé lọ síbi tí sticker wà. Then nípa ọ̀rọ̀ tí madam sọ yẹn nípa ti account number, a jẹ́ pé tí n bá ti fẹ́ ṣe program, a máa pin account number síbẹ̀. God bless you, ma. God bless you, madam. Ọlọ́run ní fi ń sílẹ̀.